Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 18 nínú oṣù keje ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sì ni wọ́n tún pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Arẹ́gbẹ́ṣọlá ti fọhùn sóde lẹ́yìn ìgbà tí Oyètọ́lá tó pàdánù nínú ìdìbò tó wáyé ìpínlẹ̀ Ọ̀ṣun. Ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ti padà buwọ́lu ìyanisípò Báyọ̀ Lawal gẹ́gẹ́ bí igbákejì gómìnà tuntun nípínlẹ̀ Ọ̀yọ́. Èèkànkùgbù kan nínú ẹgbẹ́ òṣèlú PDP ti ké sí ìṣèjọba ìpínlẹ̀ Zamfara láti tètè gbá ògbóòkú agbésùmọ̀mí tí wọ́n fi sórí oyè mú, kí wọ́n sì fijó lamba pàwájú òfin báyìí. Ajìjàǹgbara kan ti ké sí gómìnà Màtáwálé láti tètè yọ gbogbo àwọn ìgbìmọ̀ ọba aláyé tí ń bẹ lágbègbè Yandoto kúò lẹ́yìn ọ̀sọ́kà, tó tún fi mọ́ kọmíṣánná fọ́rọ̀ abẹ́lé àti ètò ààbò abẹ́nú ní ìpínlẹ̀ náà. Ọba aláyé míì tó ti wàjà lẹ́yìn ọdún 2 tó gorí àlééfà. Nínú ìròyìn amúlùúdùn, Portable tó kọrin Zazu, òun ló ti kéde wípé òun ni olùdásílẹ̀ àwọn ikọ̀ ti 1 Million Boys àti Ajah Boys tí ń bẹ ní ìpínlẹ̀ Èkó. Nínú ìròyìn amúlùúdùn kan náà, ìròyìn ti fi yé ni pé òṣèré onítíátà kan, ìyẹn Adáàmì, òun ló ti padà tún dágbére fáyé yìí. Lórí ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè Ukraine Volodymyr Zelensky, òun ló ti fọwọ́ sí júwèlé fún olórí àwọn elétò ààbò nílẹ̀ náà tó ń ti ẹlòmíín náà tó ń bójú tó ọ̀rọ̀ ètò ààbò. Lọ́wọ́ kan náà, nínú ìròyìn eré ìdárayá, Spalletti ti sọ wípé òun yóò sì ṣe gbogbo ohun tó bá wà ní ipá òun láti túbọ̀ mú kí Osimhen kó ta sánsán sí i. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé, lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ́ ń gbádùn nìkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, ó lẹ́ máa tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Mínísítà fọ́rọ̀ abẹ́lé lórílẹ̀‐èdè Nàìjíríà ti fọhùn sóde lẹ́yìn ìgbà tí èsì ìdìbò sípò gómìnà nípínlẹ̀ Ọ̀ṣun ti fojú hàn dé. Ó ṣàlàyé pé ń ṣe ni ẹni tí ó fìdí rẹmi nínú ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn Gbóyèga Oyètọ́lá, àti abẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress yìí, òun ló jẹ́ pé ó ń ṣàfihàn pé Ọlọ́run nìkan ló ń gbé ní sípò, òun náà sì ló tún lè yọni kúòpò. Ó ṣàlàyé ọ̀rọ̀ náà nínú ọ̀rọ̀ tó fi sójú òpó ayélujára níbi tó ti sọ wípé ń ṣe ni òun nígbàgbọ́ pé ipòkípò tẹ́bùdá bá dé, Ọlọ́run náà ló jẹ́ alágbára tí ń fini sírú ipò bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé, nínú èsì ìbò tó jẹ jáde, òun ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ kéde Adeleke gẹ́gẹ́ bí olùjáwé olúborí ní ìpínlẹ̀ Ọ̀ṣun nínú ètò ìdìbò eléyìí tó wáyé sípò gómìnà lọ́jọ́ Sátidé, níbi tó ti jáwé olúborí níjọba ìbílẹ̀ 17 nínú àwọn ìjọba ìbílẹ̀ 30 tí mẹ́mbẹ̀, tẹ́gbẹ́ òṣèlú APC ní tiẹ̀ sì kó ìjọba ìbílẹ̀ 13 ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú wípé ń ṣe ní ọ̀pọ̀lọpọ̀ náà ti bẹ̀rẹ̀ sí í yọ̀ lẹ́yìn náà, tó sì jẹ́ wípé Arẹ́gbẹ́ṣọlá lójú òpó ayélujára ti Facebook rẹ̀ tó kọ́ sí ló kọ́ síbẹ̀ wípé Ọ̀ṣun lè téńté. Ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ olótìbuwọ́lù ìyanisípò Báyọ̀ Lawal gẹ́gẹ́ bí igbákejì gómìnà tuntun ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìròyìn fi léde wípé lẹ́yìn wákàtí díẹ̀ tí wọ́n yọ Rauf Ọláníyàn tó jẹ́ igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n padà kéde ẹlòmíì tí í ṣe Báyọ̀ Lawal. Ìròyìn ṣàlàyé lónìí wípé ẹni tí wọ́n yọ kúrò nípò ọ̀hún, òun ni ó jẹ́ ọmọ bíbí Ìgbòho, eléyìí tí wọ́n sì ti mú kúrò lọ́fíìsì, tí wọ́n tún wá gbé ìgbìmọ̀ kalẹ̀ láti ṣèwádìí tó lọ́rìn Lórí ọ̀rọ̀ rẹ̀, ìròyìn ṣàlàyé síwájú pé orúkọ Lawal tí wọ́n fi sóde síwájú ilé aṣòfin ló wá látọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, eléyìí tó ti ń fẹ́ kí wọ́n bóun ṣàbójú wò ó kí wọ́n tó lè yàn sípò. Èèkànkùgbù kanú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, tó tún ti fìgbà kan jẹ́ ara àwọn adarí nínú ètò ológun lórílẹ̀‐èdè Nàìjíríà ní ìjọba ìbílẹ̀ Kagago, òun ló ṣe bẹ́ẹ̀ tó ti fọ́ sóde wípé ó ṣe pàtàkì kí gómìnà ìpínlẹ̀ Zamfara, ìyẹn Bello Muhammed Matawalle, kó tètè ráwọ́ tó èèkànkùgbù agbésùmọ̀mí tí wọ́n fi joyè látọwọ́ ọba aláyé kan lágbègbè náà. Ló wá ṣàlàyé pé yíyọ ọba aláyé ọ̀hún kúrò nípò nìkan kò lè yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, bí kò ṣe kí wọ́n fi páńpẹ́ òfin gbé ògbúùkù agbésùmọ̀mí ọ̀hún táwọn míín tó ń pè lágbébọn lágbègbè náà. Ó ní bẹ́ẹ̀ yóò bá wáyé, ìyẹn túmọ̀ sí pé ìjọba fúnra ẹ̀ kàn tan aráàlú jẹ lásán ni. Lọ́wọ́ kan náà, èèkàn kan tó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ nínú ọmọ ìgbìmọ̀ ẹgbẹ́ kan tó wà fún ìdàgbàsókè àti ààbò àwọn Fúlàní láyìíká ibi tán wà, eléyìí tí wọ́n pè ní Fulani Initiative for the Protection of the Environment, ló ṣàlàyé wípé ń ṣe ni òun rọ ìjọba ìpínlẹ̀ náà, ìyẹn Bello Matawalle, láti tètè gbé ìgbésẹ̀ kó mọ́kàn yọ ọba aláyé ọ̀hún nìkan, eléyìí tó jẹ́ ti ẹkùn Yandoto, kúrò nípò nìkan, ṣùgbọ́n gbogbo àwọn ìgbìmọ̀ ọba aládé tí ń bẹ lágbègbè náà àtàwọn tó péjú pésẹ̀ nínú àyẹ́sì finijoyè fún ẹni tó jẹ́ agbésùmọ̀mí ọ̀hún ló yẹ kí wọ́n yọ kúrò bí ẹni yọ jìgá, léyìí tó túmọ̀ sí wípé ń ṣe ní ètò ààbò ló ṣe pàtàkì kó túbọ̀ máa dè lágbègbè náà. Lọ́wọ́ kan ló tún ké sí gómìnà pé kó yọ kọmíṣánná fún ọ̀rọ̀ ètò ààbò abẹ́nú ní ìpínlẹ̀ náà kúrò nípò gẹ́gẹ́ bí ẹni tí kò káàtó lásìkò yìí. Ọba aláyé kan ló tún ti padà wàjà báyìí. Ìròyìn fi yé ni wípé ọba aláyé kan lágbègbè Urhobo, ẹni tí í ṣe Emmanuel Okumagba, òun ni ó ti worí àpèrè nìkan bí ọdún 2 sẹ́yìn lórí àpèrè àwọn baba ńlá rẹ̀, àmọ́ tó tún ti padà wàjà báyìí ní agbègbè kan tí ń bẹ Wọrí níjọba àbílẹ̀ gúúsù Wọrí ní ìpínlẹ̀ Delta. Ó darapọ̀ máwọn ọba aláyé tó jẹ́ àwọn tó ti ń wà nípò náà, tí í ṣe àwọn baba ńlá rẹ̀, ní ọjọ́ 27 ní ọgbọ̀n ní ogún, ọjọ́ 17 oṣù keje ọdún 2022. Òun ṣàlàyé ẹ̀ síwájú wípé ọba aláyé ọ̀hún òun lọ̀pọ̀lọpọ̀ tí ń wò, tí wọ́n sì ń ṣàlàyé wípé wọ́n tó kéde bí ètò ìsìnkú ọba aláyé ọ̀hún yóò ṣe lọ. Nínú ìròyìn amúlùdùn, olórin tàkasúfèé kan tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, Bíbù Òkìkí Ọlá, táwọn míín ń pè ní Portable, tó kọrin Zazu, òun ló ti bú gbàù nínú fídíò kan tó sì ń fọhùn sóde wípé ń ṣe ni òun dá ikọ̀ kan, ikọ̀ méjì kan lẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Portable òun ló sọ eléyìí tí sì ń fọwọ́ sọ̀yà wípé òun gan ló ń dá ẹgbẹ́ kan lẹ̀ tí wọ́n ń pè ní Ajah Boys àti ti 1 Million Boys. Ó ní báwọn èèyàn bá mọ̀ ló ń ṣe ń sọ èyí jáde. Ó fọhùn ọ̀rọ̀ náà nínú fídíò kan eléyìí tó tàn kálé kako lójú òpó ayélujára. Lọ́wọ́ kan náà ní bẹ́ẹ̀ bá gbàgbé, lóṣù kẹfà ọdún tá a wà nínú èyí ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti ké sí Portable láti wá fara rẹ̀ hàn ní olú iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn tí ń bẹ nílé Wéran nílùú Abẹ́òkúta, látàrí ìṣeni níṣùtá sí ẹnìkan tí wọ́n pè ní DJ Chicken, eléyìí tó wà nínú fídíò kan lórí ìwà pálapàla eléyìí tí wọ́n ní Zazu ó hù sí i. Lọ́wọ́ kan náà lásìkò yìí ní Zazu tún ti ń kéde rẹ̀ gẹ́gẹ́ bí olùdásílẹ̀ ẹgbẹ́ kan eléyìí tó jẹ́ ti Ajah Boys àti 1 Million Boys lẹ́kọ̀ọ́.
Láti ẹ̀kọ́ máa gbọ́ ṣó ti gbọ́ nípa Ajah Boys, 1 Million Boys, èmi ni mo dálẹ̀ wò lọ́pẹ̀ lọ Sam Larry ìgbà ẹ̀ tó.
Tọ̀ lọ́wọ́ kan náà nínú ìròyìn amúlùdùn, òṣèré onítíátà kan tó kọ̀ ń jẹ́ Ada Ameh, òun ló ṣe bẹ́ẹ̀ tó tún ti gbẹ́mìí mì báyìí lẹ́yìn àìsàn ráńpẹ́ eléyìí tó bá a fínra. Ó gbẹ́mìí mì lọ́mọ ọdún 52. Ìròyìn ṣàlàyé pé Ada Ameh òun ni ó ti jẹjẹ́ ni tó yẹ pé Ó ń bá àwọn àìlera kan fà á láti àwọn ọjọ́ àtẹ̀yìnwá díẹ̀ lẹ́yìn ìgbà tó di pé ọmọ rẹ̀ kan náà gbẹ̀mí mì. Èyí gan ni wọ́n fi sóde lónìí tí í ṣe ọjọ́ Ajé, tí í ṣe ọjọ́ 18 oṣù keje ọdún 2022, eléyìí tí wọ́n ti kéde pé lásìkò tí ó ń lọ láti lè jẹ́ ẹni tí wọ́n pè gẹ́gẹ́ bí àlejò kan níbi ètò kan tó fẹ́ wáyé, ibẹ̀ ló ti padà ṣubú tó sì gbẹ́mìí mì. Lọ́wọ́ kan náà, nínú ìròyìn tó wá láti ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè Ukraine Volodymyr Zelensky òun ló ti fọwọ́ sí júwèlé fún ẹni tó jẹ́ adarí elétò ààbò wọn nílẹ̀ náà àti ọ̀kan lára èèkàn nínú àwọn elétò ààbò tó kọ rẹ̀ ń jẹ́ ọ̀gágun Irina Venediktova àti Ivan Bakanov. Ìròyìn ṣàlàyé wípé ìgbésẹ̀ tí ìjọba ilẹ̀ Ukraine gbé yìí ni wọ́n ṣàlàyé ẹ̀ gẹ́gẹ́ bí ara ọ̀nà láti lè fi mú kí àwọn nǹkan túbọ̀ gbọ́n, nítorí àwọn ìfurasí kan wà eléyìí tí ìjọba ilẹ̀ náà tí ó rí látàrí bí ogun tó wáyé láàrin ilẹ̀ Russia àti Ukraine ṣe tẹ̀ ẹ́ wájú bọ̀ láti oṣù kejì ọdún tá a wà nínú ẹ̀ yìí. Nínú ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fúnpọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Napoli Luciano Spalletti òun ló ti ń fọwọ́ sọ̀yà tó sì ṣàlàyé pé gbogbo ipá òun lòun yóò sà lórí ọ̀rọ̀ Victor Osimhen tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti lè fi jẹ́ agbábọ́ọ̀lù tó túbọ̀ ta sánsán ju tàtẹ̀yìnwá lọ. Spalletti òun ló ṣàlàyé léyìí látàrí bó ṣe ní ìbáṣepọ̀ tó wà láàrin òun àti Osimhen tó ń ti bí ipò kan ṣe túbọ̀ ń gún àti ìṣọwọ́gbábọ́ọ̀lù rẹ̀ ń ṣàfihàn pé ó nílò àtìlẹ́yìn tó gbọngbọ́n tí ó mú kí ó lè túbọ̀ máa ta sánsán sí i lágbàáyé. Ó ṣàlàyé pé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ọ̀hún ló ti gbá ayò wọlé ní ìgbà 14 láàrin ìfarahàn rẹ̀ tó jẹ́ 37 láàrin sáà ètò bọ́ọ̀lù eléyìí tí wọ́n ti kópa láàrin 2021 sí 2022. Lọ́ọ̀kan náà, èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Ẹ má gbàgbé, lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Mọ̀ TV, ẹ subscribe, kẹ like, ẹ kẹ pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ́ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, Gbàgede Ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, ó ń lẹ́ máa tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹ̀gbọ́n àwọn kókó oníròyìn lẹ́ẹ̀kan sí i. Mo ti mú wá fún yín wípé Arẹ́gbẹ́ṣọlá ti sọ̀rọ̀ lórí ìfìdíjanlẹ̀ Oyètọ́lá nú ètò ìdìbò gómìnà tó wáyé ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀tún rí gbọ́ wípé ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣèbuwọ́lù ìyanisípò Báyọ̀ Lawal gẹ́gẹ́ bí igbákejì gómìnà tuntun nípínlẹ̀ náà. Mo tún wá fún yín pé ìkànkùgbù kan nú ẹgbẹ́ òṣèlú PDP ti ké sí ìṣèjọba ìpínlẹ̀ Zamfara láti tètè ráwọ́ tó agbésùmọ̀mí tí wọ́n fi joyè. Ẹ̀tún rí gbọ́ wípé ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan ti gé sí gómìnà Matawalle tìpínlẹ̀ Zamfara láti tètè tú gbogbo ìgbìmọ̀ ọba láyé ní agbègbè Yàndótòká, kí ó sì fọwọ́ sí júwe lé fún kọmíṣánná fọ́rọ̀ ètò ààbò abẹ́nú. Mo tún mú wá fún yín pọ́ba aláyé kan wàjà lẹ́yìn ọdún 2 eléyìí tó gorí àpèrè àwọn baba ńlá rẹ̀. Nínú ìròyìn amúlùdùn, mo kà á tẹ̀sẹ̀ rí i wípé Portable tó jó lórí tàkasúfèé ló ti kéde ara ẹ̀ gẹ́gẹ́ bí olùdásílẹ̀ àwọn ikọ̀ One Million Boys àti Ajah Boys. Ẹ̀tún rí gbọ́ wípé òṣèré onítíátà kan Adame náà tún ti jáde kúrò láyé yìí lẹ́ni ọmọ ọdún 48. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, mo mú wá fún yín wípé ààrẹ ilẹ̀ Ukraine Volodymyr Zelensky ti yọ olórí ológun wọn kúò tó ń ti ẹlòmíín tó náà ó jẹ́ ìkànkùgbù lágbọn ètò ààbò ńlẹ̀ náà. Ẹ̀tún rí gbọ́ wípé Spalletti ló ti sọ pé Osimhen ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lòun ó sa gbogbo pátó ń lè ṣe kó lè túbọ̀ máa ta sánsán lágbàáyé. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbi Lọ́ba Fásùgbà ló kàròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sì lẹ́tún pè mí. Ó dìgbà kan náà, káfíńrè pàdé lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh,